Lẹ́yìn tí ìjà àárín Máyégún gbogbo ilẹ̀ Yorùbá tó tún jẹ́ aṣíwájú àwọn olórin fújì lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Wasiu Ọmọgbọ́láhàn Ayinde Marshal, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí K1 The Ultimate, àti onílù ẹni Àyànlọ́wọ́ Kúnlé tó ti di èyí tó gba gbogbo ìlú àti orí ẹ̀rọ ayélujára. Níṣẹ́ ni agbẹnusọ Wàsíù Àyìndé, Ọ̀gbẹ́ni Rasheed Kúnlé Rasheed, ó mà ti sọ̀rọ̀ ohun tó fa ìjà gan, ó ti tú àṣírí ohun tó ṣẹlẹ̀ gan tí ọ̀pọ̀ èèyàn kò mọ̀. Ẹ rántí wípé láìpẹ́ yìí ìní Kúnlé Àyànlọ́wọ́ nílùú Wàsíù Àyìndé ni ló ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan tó di tó gba gbogbo ìgboro kan nígbà tó fẹ̀sùn kan Wàsíù Àyìndé pé bàbá náà ò wúlò rárá, ó ní ahun, kì í sì wá ìdàgbàsókè àwọn ọmọlẹ́yìn ẹ̀. Ó ní fún ọdún 32, 32 years, tóun fi ṣiṣẹ́ lẹ́yìn K1 The Ultimate, òun kò gbé nǹkan rere ṣe rí. Kódà ó ní K1 láhùn, kì í tó fẹ́ kéèyàn ga láyè. Ó ní báwọn bá jàjà lọ sí ìlú òyìnbó báyìí, K1 máa ń gba ìwé ìrìnnà àwọn ni, kò sì ní fún àwọn. Kódà ọkùnrin náà ròyìn ilẹ̀kùn èyí tó gba gbogbo tó jẹ́ kí àwọn èèyàn ká máa sọ̀rọ̀ burúkú sí Wàsíù Àyìndé, ká sì máa fojú burúkú wò ó. Ṣùgbọ́n látìgbà tí ọ̀rọ̀ náà ti ń jà ràìnràìn, Wàsíù Àyìndé ò máa sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tó ń bá iléeṣẹ́ ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan, ìyẹn Cable, sọ̀rọ̀, Kúnlé Rasheed tó jẹ́ agbẹnusọ Wàsíù Àyìndé, ó mà tú àṣírí ní tó ṣẹlẹ̀ tó pé èèyàn kò mọ̀. Oníṣẹ́ rí ní tó ṣẹlẹ̀, kì í ṣe pé wọ́n sọ fóun lòun wà lọ́jọ́ náà, lọ́jọ́ tí ìjà náà bẹ̀rẹ̀. Ó ní Wàsíù Àyìndé ní òde pàtàkì kan tó ti gbọ́kànlé Kúnlé Àyànlọ́wọ́ ìpè òní yóò lu ìlù nítorí pé òde náà jẹ́ pàtàkì. Ó ní ṣùgbọ́n o, níṣe ni Kúnlé Àyànlọ́wọ́ kò wá lọ́jọ́ òde eré náà, tó sì jẹ́ pé Wàsíù Àyìndé ó yí ìpinnu ẹ̀ padà, ó tètè wá wọ̀rọ̀ kò fi ṣẹ̀dá, ó wá ẹlòmíì tí yóò lùlù lọ́jọ́ náà. Ó lásìkò tí Wàsíù Àyìndé ti bọ́ sórí stéèjì tó fẹ́ kọrin, ìní Kúnlé Àyànlọ́wọ́ má sáré dé. Ó láṣọ tó tún wá wọ̀ kò bá aṣọ tí gbogbo àwọn ọmọlẹ́yìn K1 tán wọ̀ lẹ́yìn rẹ̀ lórí stéèjì lọ́jọ́ náà mu. Ó ní bí K1 ṣe rí, inú bí gidigidi, ipò jẹ́ òun kulẹ̀, tó sì sọ fún Àyànlọ́wọ́ pé kó padà sílé, kó kúrò lórí stéèjì, kò lè bá òun kọrin lọ́jọ́ náà. Ó ní kàkà kí Kúnlé Àyànlọ́wọ́ kó bẹ ọ̀gá ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá, ó ní lójú gbogbo èèyàn ni ló ti sọ fún un pé ṣé o jọ́lọ́run ni, mo má sọ̀rọ̀ ẹ̀ dọ́lọ́run jàre. Ó ní bó ṣe sọ lórí stéèjì ní lójú gbogbo èèyàn, ó lẹ́sẹ̀ K1 wọ́lẹ̀ tòòrùtù, ẹnu ya gbogbo àwọn náà ìpè báwo ló ṣe yẹ̀yẹ́ ẹni tó ń sanwó oṣù fún báyìí. Ó ní lójú gbogbo èèyàn ní Kúnlé Àyànlọ́wọ́ ló ti bínú lọ. Lọ́rọ̀ náà dùn Wàsíù Àyìndé gan, kódà ó fẹ́ẹ́ lè gba omijé lójú ẹ̀ ìpè ọmọlẹ́yìn ẹ̀ ó yẹ̀yẹ́ ẹ̀ lójú gbogbo àwọn èèyàn tó ń pọ́n lé lójú gbogbo ayé lórí stéèjì. Ó ní tó díjà gan rèé tó bí K1 nínú tí K1 fi lé kúrò nínú ọmọ ẹgbẹ́ ẹ̀. Ó ní láti gbà náà, Kúnlé Àyànlọ́wọ́ tó ní ẹ̀yìn Wàsíù Àyìndé kò gbé òun rárá, pé òun kò rí bá ti ṣe lẹ́yìn ẹ̀. Ó ní láti gbà náà ló mà ti ń bẹ àwọn èèyàn sí Wàsíù Àyìndé. Ó láwọn tó ti bẹ̀ wọn ò níye. Ó ní lára wọn ni gbajúmọ̀ àgbà oníròyìn ni Mayor Akínpẹ̀lú. Bẹ́ẹ̀ ló tún gba olùdásílẹ̀ iléeṣẹ́ tẹlifíṣàn orí ẹ̀rọ ayélujára kan, Goldmyne TV, ó tún bẹ̀ pé ká bá wọn bẹ Wàsíù Àyìndé nítorí pọ́n súnmọ́. Ó ló tún bẹ ọkùnrin oníṣòwò kan tí wọ́n pè ní Bro Too Much Money, ó tún bẹ̀ pé kí máa bá òun bẹ Wàsíù Àyìndé. Ó ní ká ní Wàsíù Àyìndé ò jẹ́ èèyàn dáadáa àti pé kò rí nǹkan lẹ́yìn ẹ̀, ó ní ṣe yóò máa ní káwọn èèyàn máa bẹ̀ kiri. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o, kì í ṣe pé ọ̀rọ̀ àárí nǹkan gidi gbéṣe lẹ́yìn Wàsíù Àyìndé ló ń bí Kúnlé Àyànlọ́wọ́ nù. Ó ní tó bá jẹ́ pé ẹ̀yìn Wàsíù Àyìndé ò pé, ó ní láti bí ọdún 32 ó sì wà lẹ́yìn ẹ̀, ó tún wá ń bẹ̀bẹ̀ pé òun fẹ́ padà síbẹ̀. Oníṣàwọn èèyàn rí i pé irọ́ ni. Ó ní kódà ká ní ẹ̀yìn Wàsíù Àyìndé ò pé ni, ó lóun ló tún mú onílù kan wá táwọn ń pè ní Kamaru Bàtá. Ó ní Kamaru Bàtá tí Kúnlé Àyànlọ́wọ́ mú wá sẹ́yìn Wàsíù Àyìndé, ó ló ti kọ́lé méjì, ó tó ti fẹ́ parí ilé ìtura yẹn, òtẹ́ẹ̀lì ẹ̀ báyìí. Ó ní Kúnlé Àyànlọ́wọ́ nìkan bí léèrè tó ń fi owó tó ń rí lẹ́yìn Wàsíù Àyìndé ṣe. Ní báyìí, agbẹnusọ Wàsíù Àyìndé ti jáde o, ó ti sọ ohun tó fa ìjà láàrin Kúnlé Àyànlọ́wọ́ tí Kúnlé Àyànlọ́wọ́ fi ń tú àṣírí ẹ̀, tó sì ní ọ̀rọ̀ orí bí Kúnlé Àyànlọ́wọ́ ṣe ń sọ rárá, nítorí pé orí stéèjì ní ìjà àwọn méjèèjì ló ti ṣẹlẹ̀.